Ilé tó bá kọ́, ò gbọdọ̀ gbé bẹ́ẹ̀. Ó lọ rent ilé ni. Ìkẹ́ sì wà. Ilé tó bá kọ́, ò gbọdọ̀ sí bẹ́ẹ̀dì síbẹ̀, pósí ló mọ̀ fi sùn, nínú pósí ló mọ̀ sùn sí. Ìkẹ́ sì tún wà tó jẹ́ pé tó bá ti lówó tán, ò gbọdọ̀ jẹun gidi. Ìṣúrú, ìṣúrú ló mọ̀ jẹ. Ìṣúrú àti ṣúgà náà ló mọ̀ jẹ. Ò gbọdọ̀ jẹun mímọ́. Ìkẹ́ sì wà, ó mọ̀ ya wèrè ní aago 12 títí tó fi dago 4. Tó bá ti dago 4, wèrè òun lọ. Ìkẹ́ sì tún wà, tó bá ti di lóru, ò gbọdọ̀ sùn lálẹ́ tí ló fi mọ́. Tílẹ̀ bá mọ́ ni ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oorun jíjẹ. Àwọn ìkẹ́ sì tún wà, ajá ló mọ̀ bá sùn. Àwọn ajá tó ti ya dìgbòlugi òun ló mọ̀ bá sùn. Ìkẹ́ tún bẹ ẹlẹ́hùn, òun tiẹ̀. Aṣọ pupa ló mọ̀ wọ̀ kiri, ò gbọdọ̀ wọ aṣọ kọ́lọ̀ míì mọ́. Ìkẹ́ wa tún wá wà, ẹlẹ́hùn tiẹ̀. Tó bá lówó, gbogbo bá ṣe lówó tó, ò gbọdọ̀ ra mọ́tò. Ò gbọdọ̀ ra mọ́tò, kẹ̀kẹ́, kẹ̀kẹ́ báísíkù, àbí kó lọ ra tìríkù tí wọ́n máa ń tì, òun ló ní kí wọ́n máa gbé ọ sí tó mọ̀ lọ, tí wọ́n máa fi gbé ọ kiri. Ò gbọdọ̀ ra mọ́tò rárá. Nǹkan wá tún wá wà, tó bá fẹ́ kú, gbogbo àtàwọn fámìlì rẹ̀ náà lẹ́jọ́ kú papọ̀ tó bá tó táìmù tó bá jọ kú. Nǹkan sì tún wà, ìwọ àtàwọn tẹ́ bá jọ náwó ńgbà tó fi wà láyé, níjọ́ tó bá fẹ́ kú báyìí, ẹ kọ́kọ́ jọ ìyá wèrè fún bí oṣù bíi 6 náà, kó tó di pé kú àtàwọn.